Ọmọ lèrè abiyamọ o, kíkú má pọ̀ mọ́ mi, kárùn má sọmọ mi, ọmọ lèrè abiyamọ. Ọmọ wù mí já sọ́lá, ọmọ wù mí já sọ́lá, kíkú má pọ̀ mọ́ mi, kárùn má sọmọ mi, ọmọ lèrè abiyamọ. Ire lóde tòní o, Àyìnkẹ́ adé orí mi àfìrè lọ́jọ́ gbogbo. Ìgbàlódé jàǹtà Àyìnkẹ́ lèmi jẹ́. Èmi Àyìnkẹ́ olóhùn adùn táráyé ń fẹ́. Nítorí ẹni ọlá mo ṣe wá lónìí o. Usman o, ẹni ọlá o, ẹni ọlá o, mo ní o mọ̀ bọ̀ ní gbàgede. Usman dá mi lóhùn, ìwọ ni ń ké sí. Wọ́n lájúmọ̀kẹ́ tí sọjọ́ òbí lónìí ni mo wá kí. Ṣe ń ṣàmọ́dún ọdún ayọ̀, ọdún dùnú, ọdún rẹ̀ ló sì mọ̀ ṣe. Usman ìwọ sọdún owó, ó sọdún ọlá o, ìwọ ti sọdún yìí láwùjọ. Ọdọọdún ní láǹṣọ lógúnlógún, ọdọọdún ní kànṣó lọ́gbọ̀nlọ́gbọ̀n, ọdún kan wà nídé o. Ẹni ọlá o, ọdún kan mọ̀mọ́ nídé ká má ṣe rọ́mọbì lórí àtẹ. Ojoojúmọ́ làwọn ọmọ rí alágbára Ọlọ́run ọba. Ó mọ bẹ́ẹ̀ ìran ọbẹ̀ níbẹ̀ ṣu. Àtẹlẹsẹ̀ á sì mọ bẹ́ẹ̀ náwó. Kú ní bá ń bẹ lóde aya fún ọ. Àrùn ní ń bẹ lóde aya fún ọ. Ìbànújẹ́ ní ń bẹ lóde aya fún ọ. Usman o, kò ní rẹ̀ ọ́ o, ara rẹ̀ ó sì mọ́ lé ní. Usman o, mo wá ní kórí jẹ́ ò pẹ́lẹ́ ayé. Orí pèmí.